Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí jàre, ẹ̀yin èèyàn wa lé. A ní pé sùúrù báyìí náà ni bàbá ìwà ó nínú gbogbo tá a bá ń ṣe. Sùúrù ní ká fi ṣáájú. Orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí, ẹni tí ò bá ní sùúrù, ó ṣeé ṣe kó ṣìwàwù. Àdúrà wa ní pé ẹnikẹ́ni kò mà ní ṣìwàwù. Friday òní, a ní pé báríkà Jímọ̀, àti sọ pé ní Ramadan Kareem. Ó tún wá ṣe pé ní ẹ̀ẹ́n nínú tún ní Good Friday, Friday rere tí ó dára ní gbogbo àgbáńlá ayé. Nítorí ẹni náà kan Jésù mọ́gí, a sì ń retí àjíǹde rẹ̀ ní kò pẹ́ kò pẹ́ lẹ́yìn ọjọ́ 3. Eléyìí ni Adéjọkẹ́ Bákàrè tó fi kí wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Mo ní bó lójú ọjọ́ ṣe rí, a kú gbìyànjú, a kú kó lè dá tí gbogbo wa bá káàkiri. Ọlọ́ọ̀bẹ Elédùmarè adé gbìyànjú wa ládé. Kí Táyé sọ fún Kẹ́hìndé, kí Kẹ́hìndé sọ fún Táyé. Ẹ tá òkò, ẹ pèrè ayé jókòó, ẹ jẹ́ ká jọ bomi ọgbọ́n mu, ká jọ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáńlá ayé. Ìròyìn pọ̀ lóríṣiríṣi, tá a bá ní ká máa sọ, ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Ṣé ti Táyé sí ti ọ̀rẹ́ tó pa ọ̀rẹ́ ẹ̀ ni nípa pé kí ni ó nítorí snatch boyfriend òun ló bá tàn wọlé, ló bá ṣekú pa? Àbí tẹni tí ó tan arábìnrin kan tó fipá bá lò pọ̀ nígbà tó máa sọ ó nítorí pé òun fẹ́ fẹ́, kò gbà kóun fẹ́ òun, wá fipá bá lò pọ̀, lẹ́yìn tó fipá tó pa á. Ibẹ̀ kọ́ là ń bọ̀rọ̀ lọ lónìí, torí pé ọ̀rọ̀ gidi la fẹ́ sọ. Ẹni ká gba bí ìwọlé nípa ìgbáradì. Ìgbáradì ti lọ lóríṣiríṣi ọlọ́kan-ò-jọ̀kan látọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò. Àníkàsọ yìí tí ẹjọ́ tó rí sí ààbò lójú pópó, ìyẹn FRSC, wọ́n ṣe kí ni, wọ́n kó bí ẹgbẹ̀rún ọmọ ogun wọn ya ẹ̀ṣọ́ wọn jáde láti rí i pé ìgbòkègbodò ọkọ̀ ó lọ déédéé. Wọ́n tún gbàdúrà pé kí jàǹbá ọkọ̀ ó ṣẹlẹ̀. Wọ́n wá ní àìbámọ̀ wá lè ṣẹlẹ̀. Wọ́n tún kó ambulance jáde, bẹ́ẹ̀ náà kó kẹ̀kẹ́ jáde. Ambulance pé tó bá ṣẹlẹ̀ báyìí, wọ́n á tètè kó àwọn tí wọ́n bá fara pa, wọ́n máa ṣe ìwòsàn kíákíá, ìyẹn emergency treatment. Àbá tó yẹ kó gbọ́dọ̀ délé ìwòsàn kí wọ́n tó lè rí pé máa gba ìtọ́jú. Gbogbo eléyìí náà fi sójú kò. Wọ́n tún wá ní pé gbogbo àwọn tó ń wa mọ́tò pátápátá, àyẹ̀wò wà fún wọn. Ní àkókò ọdún yìí, àyẹ̀wò wà. Ọmọ tí àmujù ni àbọ̀ ọmọ tí ó fi símú díẹ̀, tó bá ti rí pé wọ́n sáré jù, tó bá ti dẹ́ ẹ dúró, wọ́n á kọ́ gbé kínní sí ẹlẹ́nu náà. Tó bá ti kà pé ó ti mú nǹkan, ó ti jẹ̀bi. Táyà mọ́tò yín á yẹ̀ wò. Gbogbo nǹkan bẹ́ẹ̀ náà ṣe kán kó gbogbo ẹ̀ pọ̀ láti rí i pé ìgbòkègbodò ọkọ̀ àti ìrìn àjò lọ́tùn lósì ó lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Gbogbo abáyé pátápátá, ọdún ayọ̀ la máa ṣe. Ẹ má jẹ́ ká rò pé torí ẹ ìbí àkókò ọdún nìkan ni. Tọdún bá ti parí, àtúnbọ́ sínú wa kò tọ́ kò yẹ lójú pópó. Ẹ má jẹ́ ká dábẹ́ mọ́ ẹ, torí pé gbogbo abáyé la máa ń gbà ládùúrà pé ká gbó ká tọ́, àti pàápàá ọlójú àpò mọ̀jójú ara. Ẹni tó bá ní accident lẹ́ẹ̀kan, tó bá gbọ́ tí mọ́tò bá fún lásán báyìí, họ́ọ̀nù mọ́tò ó lè fò, ìpayà yẹn ó ti máa bá ìbá ṣe é ṣe kó jẹ́ pé gbogbo wa a ní ìrírí tó ń jẹ́ ìjàmbá ọkọ̀. Ó kéré ó pọ̀, mọ́tò níyàwó bá wa, a níyà lọ bá mọ́tò, ọ̀kadà oníkọlù wa, a níkọlù ọ̀kadà o. Káwa náà ṣe kíni, ká ṣe jẹ́jẹ́, àtẹni tó ń wa mọ́tò, àtẹni tó ń sọdá. Ẹ dákun tó lọ, ẹ jẹ́ ká ṣe ní pẹ̀lẹ́kùtù. Ẹnìkan tó wá sọ ti ọ̀rọ̀ ọba Ògbóni èyí tí wọ́n jí ìyàwó wọn gbé. Ọba àwọn Ògbóni, asọ́ lórí ètò yìí náà nínú ọ̀sẹ̀ àbí nǹkan tó ṣẹlẹ̀ tí àwọn ajínigbé tán wọnú ààfin wọn lọ, ìyẹn ní Ìmẹ̀sí Ilé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí yẹ pé bàbá yìí níbi tó ti nígbà tó gbọ́ wọ́n jí méjì gbé nínú ìyàwó wọn tán fẹ́, wọ́n bá lé wọn lọ pé kán lọ gba ìyàwó àwọn padà. Ẹ̀yìn ọ̀rẹ́yìn bàbá ìjáde láyé àti ọlọ́pàá tó tẹ̀lé àti arábìnrin kan tó wà náà kọ̀ pẹ̀lú wọn.
Ṣùgbọ́n ní báyìí o, ìkan nínú àwọn ìyàwó yẹn ó ti darí wálé. Wọ́n fi ó pe àwọn ẹbí wọn pé sẹ́yìn lẹni lágbájá, àwọn rí ẹlẹ́gbẹ̀ẹ́ títì o. Ọmọbìnrin yìí ò mọ ohun tó ṣẹlẹ̀ kàn pọ́kàn ti kú gbà tó ní wọ́n ní ọpẹ́lọpẹ́ bàbá, bàbá ló yọ sí òun, òun ló pè ń pé kó ń gba bí tó bá débì kan kó ń pè àwọn èèyàn kán lè wá bá òun. Nígbà tó ń ṣàjáde sí títì tí wọ́n rí i, nígbà tó délé ló gbọ́ pé ẹni tó ló yọ sí ẹ tó wá gbẹ́ lọ́wọ́ àwọn ajínigbé, ó mọ̀ ti jáde láàyè. Gbọ̀nràngàndàn níyàwó dákú o. Wọ́n sì ń rọmi léyàwó lórí báyìí. Ìyàwó ò tí ì jẹ́ àlàyé, kò tí ì já rọrùn. Àdúrà tá à ń gbà ní pé kò ní gbabẹ̀ lọ. Ẹ ṣe pẹ̀lẹ́ o. Bàbá tó lọ gba ìyàwó lẹ̀ nítorí pọ́n jí kan lára àwọn ìyàwó gbé, bàbá jáde láyé, ìyàwó padà wálé, kò mọ̀ pé ọkọ tó fi ọ̀nà hàn nínú igbó ìpè ó ti jáde láyé, ṣùgbọ́n kò tí ì lè sọ ibi tí ìkejì wà. Ẹ mọ́ gbàgbé pé àwọn méjì ní ìyàwó tí wọ́n jí gbé nínú ìyàwó olórí àwọn olóògbóni ní Ìmẹ̀sí Ilé. Ìkan náà sì rí wọn àti ìrí kejì. Ìkejì tó sì wáyé kò tí ì sọ, kò tí ì wà ní àlàáfíà, àbí a kò ní àǹfààní láti sọ ibi tí ìkejì ẹ̀ tó wọlẹ̀ sí. Ìyẹn ní ti ìròyìn ní ṣókítà ní ká fi tóra wa létí. Ẹ mọ́ tún wá gbàgbé ọ̀rọ̀ nípa ẹni tó ti gbà kan jẹ́ adarí NIMASA, Àpòbòlò Kẹ́mi, àbí orúkọ ẹ̀ gangan lè fọyàn lẹ́yìn, bóyá tí wọ́n máa pè lọ́dọ̀ wọn á pè ní Àpòbòkò, àbí wọ́n á pè ní Àpòbòlò, àbí wọ́n á pè ní Lokẹ́mi, àmọ́ bóyá máa pè é, ṣùgbọ́n ṣáà ní Àpòbòlò Kẹ́mi. Lára àwọn owó tí ó kó nígbà tí ó wà ní mi ìsọpọ́kọ mi o, wọ́n ní pé owó tó sọnù tó lé níbi ó ń lọ bí ₦725 million. Ilé ẹjọ́ ti ní kí ìjọba gbẹ́sẹ̀ lé àti àwọn dúkìá tó ní ní Banana Island. Ilé ẹjọ́ ti ní kán gbẹ́sẹ̀ lé. Èyí orí yẹn ni wọ́n wà báyìí. Ilé ẹjọ́ ti fàṣẹ sí i pé kán gbẹ́sẹ̀ lé, kò sì ní ọ̀nà tó máa gbà láti fi ṣe. Justice Tijani Rigim tí ó wà lórí ẹjọ́ náà ní Federal High Court ní ìpínlẹ̀ Èkó, òun ló fún EFCC ní mọ̀báṣẹ̀ǹsó lórí tó ní kí a ṣe lórí nǹkan tí arákùnrin ní. Ẹnikẹ́ni tó bá fi sí ipò ọlá àbí àyè kan tó bá ga, kó gbìyànjú láti ṣe ní bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Wọ́n fi ẹ́ sí àyè kan, 725 million. Àwọn mélòó la wà lórílẹ̀‐èdè Nàìjíríà iná? Wọ́n ní 2 million, 200 million, àǹkan ní 220, 202 million, àbájẹ́ 225 million, 725 million. Wọ́n tẹ̀ wá pé gbọ́ pátápátá, gba 1 million, gba 1 million, gba 1 million. Ó dá mi lójú pé àwọn kan, ó dá ọ̀pọ̀lọpọ̀ ní sọ́kùn fẹ́ jà pàkó lédè Nàìjíríà, wọ́n á wà nǹkan gidi ṣe. Àwọn fi àwọn sí ipò ọlá, wọ́n sì tẹ̀ lójú báṣu báṣu báṣu. Ó dáa náà, àkókò tí ìjọba ń pín owó lọ́wọ́lọ́wọ́ òun náà wà yìí. Irú owó wo náà ń pín? Ó dáa, ṣebí àwọn ilé akẹ́kọ̀ọ́, ilé ẹ̀kọ́, ilé ìwé wa fásitì pàápàá jùlọ lọ́dún tó kọjá, wọ́n wà nílé fún bí oṣù 8 kan. Ní báyìí, ààrẹ Muhammadu Buhari ó ti bu ọwọ́ lu 330.3 billion fún owó ìmójútó àwọn ilé ẹ̀kọ́ wa. Ibi tó wòye ti jáde, ọ́ní from TETFund, ibẹ̀ náà ti mú owó ìjáde. TETFund ti wà tipẹ́tipẹ́. Ó dà pé láti àkókò bóyá Abacha náà ti dọ̀rọ̀ TETFund sílẹ̀. Bọ́n ṣe wá ná owó ìtàn kan kó wọ́ tọ́kọ sọ́wọ́ tán fi ṣe ohun amáyédẹrùn, ìdàgbàsókè nípa ìwádìí ìmọ̀ ẹ̀rọ ní ti oríṣiríṣi ní ilé àwọn ilé ẹgbẹ̀kọ́ wa, òun ò wáyé wa. Ní báyìí o, Muhammadu Buhari ti buwọ́lù, ó sì pín owó òun ní oríjorí, kì í ṣe pé orí òjòrí, oríjorí ni. 1.5 billion wọ́n máa lọ sí yunifásitì, 699.3 million ó máa lọ sí College of Education, nígbà tí 880.8 million ó máa lọ sí polytechnic. Wọ́n ṣe pín lọ́kàn òjọ̀kan láàrin wọn nìyẹn. Ẹ jẹ́ ká wá wo ètò tó ń ṣẹlẹ̀ yìí o. Ìpínlẹ̀ Kwara, àwọn kú oríire o, oríire náà dé o. Mo ní apá àkọ́kọ́ tán wà, ìjọba kan bu ọwọ́ lu owó ni, wọ́n ń bu ọwọ́ lu owó ni, ṣùgbọ́n náà ká máa gbà ládùúgbò kan tó yáwó, torí àti gbọ́pọ́n ti yẹn fẹ́ yá 800 million kan láti lórí ọ̀rọ̀ ìrànwọ́ owó epo tíjọba fẹ́ yọ. Kọ́lọ́mọ jẹun wọ́n ti yá, ṣùgbọ́n àgbà ládùúgbò kọ́lọ́mọ jẹun fún wọn. Wọ́n ti gbé gbèsè. Àdúrà tá ń gbà ní kọ́lọ́ máa jẹ̀ kan fún wọn, torí ìjọba tó ń bọ̀ ló máa kọrùn bọ̀ wàhálà ilé. Ohun tí à ń sọ lórí ọ̀rọ̀ owó tí wọ́n tún yá Tí ìjọba tún buwọ́ lù, ìjọba fọwọ́ sí owó láti ṣe òpópónà bíi 294 kilometres ní ìpínlẹ̀ Kwara. Lára àwọn òpópónà tí wọ́n bu ọwọ́ lù yìí tọ́nìkan fowó ìṣe, Básítà Songa wà ń bẹ̀, Afọ́n Ọ̀fà Odò Ọ̀tìn ó wà lára ẹ̀, Òkúta Bùkúrò ó wà lára àwọn ọ̀nà tí wọ́n ní kàn ṣe. Mo sọ pé èèyàn ara ìpínlẹ̀ Kwara, àpò oríire. Lórílẹ̀‐èdè Nàìjíríà náà, ìjọba Muhammadu Buhari ó ti ń pín owó yìí, ó ń fọ́n jáde. Àwọn ọ̀nà tó máa ṣe lọ́lọ́kan òjọ̀kan ní ìpínlẹ̀ Kwara ó ń lọ síbi 294 kilometres. Gómìnà àti àwọn tó mójútó ọ̀rọ̀ ètò ìṣèjọba, wọ́n ní pé gbogbo àǹfààní ọ̀nà yìí ó máa mú kí okòwò kó gbèrú sí i ní ìpínlẹ̀ Kwara, nítorí nígbà tí wọ́n bá ti ṣí àwọn ọ̀nà yìí tán ṣe tó pópónà jágara, ọ̀pọ̀lọpọ̀ èèyàn á fẹ́ wá láti wá bá wọn ṣe ìdókòwò. Àwọn wá tún nìkan lára ọ̀nà, pàápàá jùlọ Òkúta Bùkóró Road, èyí tí ó so orílẹ̀-èdè Nàìjíríà mọ́ Benin Republic, wọ́n máa mójútó yẹn náà, nítorí túmọ̀ sí pé gbogbo náà kan náà máa fojú sẹ́kọ̀ọ́. Bóyá lẹ́yìn àkókò tá à ń sọ yìí, ní àwọn ìlú kan wà ní Kwara náà tó máa ní pé it's no man's land. Nígbà tí wọ́n sọ máa pa àwọn gbègbè kan náà ní Ọ̀yọ́, àwọn Ṣakí side, wọ́n ní it's no man's land. Ó ṣe wá jẹ́ ìpínlẹ̀ Èkó nìkan tó sọ pé no man's land? Mo tún kọ lẹ́ẹ̀kan sí pé Èkó ló lòkun lọ́sà, àwa lọ́lọ́run fún ọ̀sán ṣe gbé lọ sí Àbújá. Ó dáa náà, ní àkótán ẹ̀ ní ṣókíṣókí tá a ní ká sọ, wọ́n ní pé àwọn ẹ jẹ́ kí wọ́n ní federal government ṣetán láti gbé ìgbésẹ̀ lórí àbájáde àgbéyẹ̀wò àfojúsùn wa pẹ̀lú àwọn òkè òkun. Kí làwọn àfojúsùn tó ní pé a fẹ́ fojú sí? Nígbà kan rí ọ̀rọ̀ kan jáde, kí n kàn sọ ní ṣókí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ilégbèé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lókè òkun, àwa kọ́ la ní, wọ́n rent ẹ̀ ní. Láti ìgbà tá a ti gba òmìnira, àwọn ibi tá a wà káàkiri, wọ́n ní pé wọ́n rent ẹ̀ ní. Wọ́n gbégbèsè pé kí ìjọba àpapọ̀ bóyá kẹ́ ẹ ti ilé ajẹ́lẹ̀ yín lókè òkun, bóyá kẹ́ ẹ ti pa tàbí kẹ́ ẹ má ti pa. Wọ́n ní kẹ́ ẹ gbégbèsè kan lórí ẹ̀. Ṣùgbọ́n ìwádìí tí a ti lọ, wọ́n ti mú àbájáde ìwádìí wa. Ṣé ẹ máa sọ̀rọ̀ ilé lọ́kùnkúndùn, máa gbọ́ àlejò tó máa bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ wá sórí ètò Ká Sálàyé, torí à ń gbọ́ àwọn ẹ̀sùn kan láti àwọn ilé ìjọba wa ní ìpínlẹ̀ láwọn orílẹ̀-èdè míì, pàápàá jùlọ ní Ivory Coast. A gba àtẹ̀jíṣẹ́ látọ̀dọ̀ àwọn èèyàn wa tó wà ní Ivory Coast tó sì ń fi àwọn ẹ̀sùn kankan àwọn òṣìṣẹ́ ìjọba wa tó wà ńbẹ̀, wọ́n sì ń rẹwọ́ ẹ̀bẹ̀ sí ìjọba. À ń gbìyànjú láti gbé kan wá sórí ètò kan bá tàn mọ́lẹ̀ sí àwọn abalẹ̀ ilé. Wọ́n ní embassies wa káàkiri 100 ni, ṣùgbọ́n àwọn ìgbìmọ̀ yìí, wọ́n láwọn gbìyànjú láti dé 21 countries láti ṣe ìwádìí. Àkójọpọ̀ ìwádìí ọ̀nà wa gbélé ìjọba lọ́wọ́. Ìjọba wa ní pé àwọn máa fà lé, àwọn máa gbégbèsè tó tọ́ lórí ẹ̀. Ìjọba ilé ti fẹ́ tẹnu bepo báyìí, bóyá àwọn tó ń bọ̀, wọ́n máa gbégbèsè lórí ẹ̀. Eléyìí lánàá ká fi tó yín létí ní ṣókíṣókí nípa àwọn ìròyìn tí ó hàn dé. Títí ìgbà mìíràn tá a máa pàdé lórí ètò Ká Sálàyé àti ìwà tí lọ́ba, a fẹ́ lọ sí abala kínní oníjó wa tẹ̀lé, eléré wa tẹ̀lé tó máa dá wa lárayá lórí ètò Ká Sálàyé, nítorí òní yìí ni Good Friday, àwa ti gbé olórin wá fún ìgbádùn ẹ̀yin ará ilé àti èmi náà. Ẹ má ti jẹ́ kí n bẹ́ yín sí, ẹ má jẹ́ n já yín sí. Tó bá ti darapọ̀ mọ́ mi lórí ètò, adarúkọ ẹ̀, àfojú ẹ̀hàn, àfọ̀rọ̀jomi tó rọrùn kó tó di pé wọ́n máa kàn lò sí wa níbàdí. Ẹ̀yà ẹ̀yà ẹ̀yà, à ń lọ, à ń bọ̀, ẹ má bá mi pàdé lábala tó tún tẹ̀lé. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé tí mo máa padà wọlé fún ìgbádùn ẹ̀yin ará ilé, èmi pẹ̀lú àlejò mi lórí ètò lẹ́nìí, wọn lájọ máa kó wọ́rìn wọlé. Ó ti wá wà ìlàgòdò pẹ̀lú mi báyìí o. Wọn lẹ́nu oníkàn báyìí náà ti ń gbọ́ pọ̀n. Ẹ jẹ́ kí àwọn olórin ẹ̀mí wa fún tèmi Ẹ jẹ́ kí n fojú wọn hàn yín, kí wọ́n kẹ́yìn ara lé pé ẹ káàsán, kó sì dárúkọ wọn fún yín gẹ́gẹ́ bí ó ṣe ń lọ. Ẹ mọ̀ káàsán sórí ètò Ká Sálàyé.
Ẹ káàsán ní gbogbo ibikíbi tẹ́ ti ní àǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Orúkọ mi ni Tèmítáyọ̀ Joseph Bọ́ládé, tí gbogbo ẹ̀ mọ̀ sí Big Joe, Joe Gbàngbàlà.
Ah, hey, olórí ẹ̀mí la pè wọ́n àbí? Ẹ̀dá ẹ jẹ́ kí n kọ́ béèrè báyìí, kí ni ìtumọ̀ Big Joe yẹn? Bó ló ti jáde wá?
Àpapọ̀ gbogbo orúkọ mi, orúkọ mi pọ̀ gan. Orúkọ mi lé ní 200.
200. Kí ló dé? Kí ló fà á?
Olúwatáyọ̀, Adétáyọ̀, Owótáyọ̀, Iyètáyọ̀, Jésù Táyọ̀, gbogbo ẹ̀ Táyọ̀.
Ta ló sọ gbogbo yẹn? Tó ló sọ pé kí ní pé Akínlábí ẹ̀yìn fúngbà táwọn pé Akíntáyọ̀, Akínlábí, Akínsọjí, Akíntúndé, Akín gbogbo ẹ̀. Ẹnìkan bá ní pé Olúwatáyọ̀ náà sọ tòun látẹ̀ní lọ, òun náà ti dà Akíntáyọ̀, òun náà bá darapọ̀ mọ́ àjẹ́ Lẹ́yìn òdì.
Bá ọmọ ọlọmọ jẹ́ lẹ́yìn odi.
Ó dáa náà. Gẹ́gẹ́ bí orúkọ yín, ẹni Big Joe, ẹ sọ pé gbogbo orúkọ lẹ papọ̀. Ìyẹn wá kù sọ́wọ́ ẹ tẹ́ ẹ bá fẹ́ ká mọ̀ túmọ̀ ìdìdí orúkọ yẹn. Ẹ jẹ́ ká fi síbẹ̀, àbí ẹ fẹ́ ká mọ̀ ìdìdí ẹ̀?
Àti bá fẹ́ béèrè náà.
A fẹ́ mọ̀ ìdìdí ẹ̀.
Bí yẹn ó dúró fún Bọ́ládé. Bọ́ládé gbogbo ni orúkọ ẹbí wa. Bọ́ládé.
Ẹbí Bọ́ládé, Bọ́ládé Òṣòdì.
Rárá o, Bọ́ládé, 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 Bọ́lá, anything, ọlá, ọlá, ọlá ẹ̀kọ́.
Gbogbo ẹ̀ ló ṣáà gbogbo àdó.
Wà nù gbogbo ẹ̀. So I yẹn ó mean orúkọ bàbá mi, Ìṣọ̀lá.
Ìṣọ̀lá.
Ìṣọ̀lá, bẹ́ẹ̀ ni, Ìṣọ̀lá. The other one yẹn, bí yẹn gbé ni ó mi gbére. Gbére, gbére.
Gbére Abẹ́òkúta.
Gbére òòṣà.
Mo ṣe fẹ́ béèrè náà pé ṣọmọ Abẹ́òkúta ni àbọ̀mọ̀ Ìjẹ̀bú? Ìṣọ̀lá yẹn mo fẹ́ béèrè.
Gbére òòṣà, Olúwa ó ṣe. Then gbére òòṣà,
Gbére òòṣà, ìtumọ̀ pé òòṣà ó káre o.
Òòṣà ṣe. And then èdè tó kù, Joseph, of course.
Joe. Joseph. Ah, ó rẹ̀ korúkọ ó lé méjì ló wà lẹ́yìn Joseph yẹn, abẹ́ẹ̀kan fọ́kẹ́ ẹ̀kan mọ́mọ́ fagùn ni. Ẹ̀kan mọ́mọ́ fagùn ni gẹ́gẹ́ bí olórin. Ọ̀dà méjì ká wọ̀ kẹ́ orin, ṣé orin ẹ̀mí lẹ́yìn ń kọ ni àbí ti ẹ̀yìn títí tayé? Bí ò bá jẹ́ tẹ̀mí, á jẹ́ tayé. Tó bá jẹ́ tayé, ẹ bá yànnà náà. Bá jẹ́ tayé ni, tó bá sì jẹ́ tẹ̀mí ni, ẹ bá yànnà náà.
Orin ẹ̀mí, orin tayé, ó yàtọ̀ síra wọn. Orin ẹ̀mí fún orin tó máa jẹ́ kí ẹ̀mí ènìyàn kó kúrò nínú gbogbo ìṣòro tó ń là kọjá, tí ò ní fi wò, tí ò ní pa á ní ara, tí ò ní rò ó ní orin ẹ̀mí tó máa jẹ́ kó máa rí Ọlọ́run, Olódùmarè fún èèyàn kan tó lè ṣe gbogbo, tó lè tán ìṣòro ayé òun.
Tó máa gbé ẹ̀mí ẹ̀ sókè, tó máa rí Ọlọ́run pé òun ló máa lè tán ṣòro
Òun ni ẹ̀mí kó tó rìn ẹ̀mí wà fún ni. Orin ayé ni pé ẹ fẹ́ kò fẹ́ wà níbì kan, ẹ ṣáà fẹ́ Ẹ ṣáà fẹ́ ṣe fàájì.
Ẹ ṣe fàájì ṣá. Pé ṣàṣùṣe àwọn Àti bumper to bumper.
ẹ fẹ́ kọ́ tó máa ó zẹ, ó ti zẹ gbogbo ẹ̀yẹn. Àwọn ló nìyẹn.
Àwọn tayé nìyẹn.
Ó ṣáà
Ó yà kó fẹ́ gara, kó gbóná girigiri.
gbóná, Ó gbóná tó yẹ máa jẹ́ kó ń ṣe ṣìwàwù. Èèyàn ni
Torí wọn kò pa àwọn orin ayé mi náà, tẹ bá wò ó, tẹ bá gbọ́ àwọn orin kan bí orin ó ti pẹ́ díẹ̀ tí wọ́n ní pé orin yẹ kí n rántí, wọ́n ní pé orin orúkọ ní kí ló dòdó ẹyẹ ọmọ, kí ló dòdó ẹyẹ ọmọ, àwòrán òbí. Orin ayé nìyẹn nàbí tẹ̀mí?
Ẹ mọ̀ pé mo ti máa ń sọ fún àwọn èèyàn pé ó ní àwọn èèyàn kan wà tẹ́ pé ìkan tó dúró fún ìkan tó ń fẹ́ káwọn èèyàn gbọ́ nínú orin wọn, òun ni àwọn èèyàn máa gbọ́. Then èèyàn tó ń kọrin, ó yẹ kó lè mọ̀ pé orin tóun fẹ́ kọ yìí, orin yẹn ó gbọ́dọ̀ tún nǹkan kan ṣe nínú ayé èèyàn kó ṣe pé èèyàn kò lọ sínú studio kan nìkan.
nínú ayé pẹ̀lú mi
Ó gbọ́dọ̀ kọ́kọ́ rò pé kí ni mo fẹ́ káwọn èèyàn jogún látọ̀dọ̀ mi, kí ni mo fẹ́ káwọn èèyàn mọ̀, ìmọ̀ wo, Òye wo mo fẹ́ kán rí látọ̀dọ̀ mi.
Ẹ̀kọ́ wo mo fẹ́ forin kọ́ àwọn èèyàn?
Kan tó orin yẹ kó orin wà fún nìyẹn. Kó tó a máa ń forin ṣe nìyẹn, a máa forin kọ́ ẹ̀kọ́, kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ní àṣà, àwọn àṣà tó yẹ ni ẹ máa rí àwọn Saheed Òṣùpá, àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn tó yẹ pé tó máa gbọ́ orin wọn, ẹ máa rí ọgbọ́n nínú orin wọn.
tẹ máa fi ń kọ́ ẹ̀kọ́
So nǹkan táwọn represent gangan nìyẹn.
Nínú orin tó ń
Kọ́ táwọn dúró lórí pé àwọn fẹ́ káwọn kan gbọ́n Dáta ara wọn.
níbẹ̀. Ó yẹ ká wò Ní ìlà ibo abala bo lẹ́yìn wá ọ́fíìsì tẹ̀mí ni? Tó bá jẹ́ tẹ̀mí, ṣé hip hop lẹ́ ń kọ́ ni, àbí jùjú, àbí àpàlà, àbí ẹ̀yìn bàtúrí àlàkẹ́, àbí àwọn yẹn ń pè náà?
Afro hip hop, gbogbo ẹ̀.
Lẹ́ fi tẹ̀mí kọ.
Mm-mm. Èmi olórin ẹ̀mí lèmi, and orin tọ̀dọ̀ mi ni pé bí mo ṣe ń kọ́, kí èèyàn tó wà ń bẹ̀ tí bíbi ó ń ronú kó bá gbọ́, á wò pé, "Ah, Olúwa ṣé o tí mo ní àǹfààní láti gbọ́ orin o tó máa tú ọkàn ẹ̀ ṣe, tó máa tú ẹ̀mí ẹ̀ tí ẹ̀mí ẹ̀ á fi ó máa ra ẹ̀mí ẹ̀ padà."
Olúwa ṣe pé gbọ́ orin yìí. Ayé ẹ̀ ṣe. Padà.
Sọ́dọ̀ Ẹni.
Ìgbà lẹ tí wàá ń kọrin? Ìgbà wo lẹ ti ń kọ? Ṣáà tinú oyún lẹ ti ń kọ ni?
Ah. Ó ti pẹ́ o.
Àti inú oyún lẹ ti ń kọ?
Àti inú oyún kọ́. Ìgbà tẹ́mi fúnra mi mọ̀ pé mo ní ẹ̀bùn orin, mo máa sọ. Ó ní kankan ṣẹlẹ̀ ní ọdún sẹ́yìn, ọdún yẹn pẹ́ gan. Ó ní ọmọbìnrin kan tí à ń bá ṣeré ládùúgbò, báyìí bá ṣe àwọn ọ̀rẹ́ wa ọ̀pọ̀ obìnrin lòun náà, bí ó wá ń fi ìgbálẹ̀ ṣeré, bó ṣe mú ìgbálẹ̀ yẹn, bó ṣe mú ìgbálẹ̀ yẹn kan báyìí pé ti bọ̀ ẹ̀ ti rámì yẹn, pé ti ìgbálẹ̀ yẹn, Ọlọ́run ló yọ mí, pé ti bọ̀ àárín ojú mi tó
Ó kàn déédéé mọ́ tì bọ̀.
Ó tiẹ̀ ó ti bọ̀, bóyá òun náà fẹ́ bá mi ṣeré mi ò mọ̀. Ṣá ó ṣá ìgbálẹ̀ yẹn, ó ṣá ti bọ̀ àárín ibi ẹ̀ rámì yẹn. Wọ́n ṣá àwọn dáàdì mi gbé mi lọ sí ilé ìwòsàn, wọ́n là á, wọ́n wá ìgbálẹ̀, àwọn ò rí ìgbálẹ̀ o, wọn ò rí ìgbálẹ̀. Ó ṣá pé ó pẹ́ pẹ́ pẹ́, bí after bóyá lẹ́yìn oṣù kan, so wọ́n wá gbé mi lọ sí ilé ìjọsìn. So aṣáà rí wòlíì, wòlíì wa gbàdúrà fún wa, wọ́n á fún wa ní omi, àwọn á fomi yẹn, wọ́n fi ń fọ, wọ́n fi omi yẹn fi ojú egbò yẹn.
Lójú ẹ̀.
So gbà tó dẹ̀ wá pẹ́, ó wá yá, mo kàn ṣe lọ́jọ́ kan, mo wá fọwọ́ síbẹ̀, mo wá rí pé ọwọ́ mi ń gún kankan. Ah, mo ṣe lọ bá ìyá mi nìyẹn pé kankan mo rí kankan bí o, mo rí kankan. Ó wá ní kí n má fọwọ́ kan o, pé kó má lọ di egbò ńlá, kó má lọ ba ojú mi. Ẹ̀rù ń bà àwọn ẹ̀ṣà mọ́ àwọn abiyamọ.
Náà màmá yẹn.
Ẹ̀rù ń bà pé kí wá, èmi kàn tiẹ̀ kàn fọwọ́ sí ni, mo yẹ fa ìgbálẹ̀ yọ nìyẹn.
Ah.
Ìgbálẹ̀ tó ti wá, tó ń là, tó ń rí.
Tán rí.
So mo yẹ fa ìgbálẹ̀ yọ nìyẹn, bí ó ṣe dọ̀hún nìyẹn. Ṣá a lọ sí ilé ìjọsìn pé ká wá dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe, bẹ́ẹ̀ mi ṣe bọ́ta nìyẹn. Ah, mo sì gba
Máìkì ẹ bá gba máìkì
báyẹ̀ bẹ̀rẹ̀ sí kọrin nìyẹn.
lẹ bá kọrin ibi tẹ́mi ti sọ̀kalẹ̀ nìyẹn.
Bí gbogbo ìjọ bó ṣe gbà á nìyẹn o. Kọ́ tí mo sọ lọ́jọ́ tí mo sọ yìí. So ibẹ̀ ni èmi ti mọ̀ pé ó mo ní
ẹ̀bùn orin.
Kò dẹ̀ ṣe mo dẹ̀ ní máa kọ́ ní ọ̀nà tí ó tọ́.
Tí ò tọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọmọbìnrin yẹn tó yẹ pé òun ló jẹ́ kó ṣàwárí ẹ̀bùn A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bẹ́ẹ̀ ni o, mo wá ń dúpẹ́ ni o.
Ẹ lẹ́gbẹ̀ẹ́ tí wàá bẹ̀rẹ̀ orin yìí, bíi ẹ ti ṣàwo, ẹ ti ṣe record, ẹ ti Ṣé single ni àbí multiple?
àti ṣàwó, àti ṣàwó oríṣiríṣi. Single.
Bíi mélòó?
Ah, ó ti lọ bí mẹ́rin, márùn-ún.
Báyìí.
Ẹ̀bẹ̀ bọ́ àwọn ẹ mọ̀ pé ó lé àwọn nǹkan tí èmi fúnra mi mo fẹ́ràn jù, mo mọ̀ pé eléyìí àwọn èèyàn gbọ́dọ̀ gbọ́.
Ẹ yìí máa tẹ́ wa sórí yẹn nígbà tá a bá bọ́ sí gbàgede ijó. Ẹ tẹ́ wa sí yẹn, kí làkórí ẹ̀ náà, ká mọ̀ bóyá tá a bá débẹ̀ á mọ̀ pé ó lẹ́kọ̀ọ́ fún wa.
Ẹ máa wẹ̀ yìí ni.
Ká má wẹ̀yìn ni.
Ẹ má wẹ̀yìn.
Ó dáa náà yẹn ni ẹ má wẹ̀yìn o, wẹ̀wẹ̀ nítorí òfófó.
Ah, wẹ̀yìn o.
Ó dáa náà.
Oríṣiríṣi ló wà lẹ́yìn ló wà.
Ọmọ ìlú wo wà ní Big Joe?
Ẹni?
Ọmọ ìlú wo ni Big Joe?
Ah, ọmọ Oǹdó ni o.
Oǹdó.
Ọmọ Oǹdó.
Ẹ̀gí.
Oǹdó, Oǹdó Àkókó.
Oǹdó Ẹ̀gí náà ni.
Ẹ àgọ́ ẹ̀ǹdí náà.
Ẹ mo sọ pé pàtàkì sọ pé tẹ kí wa yẹn, èmi rò pé máa fi Oǹdó kí wa ni àbí kẹfọrin kí wa.
Oǹdó Ẹ̀gí.
Ẹ wàá fẹ́ dé, ẹ bóyá lẹ gbédè.
Ẹ mo gbọ́ èdè Ká tó forin sí ni ó wà lẹ̀.
Díẹ̀. Ẹ mọ́ ti forin sẹ́ ní sùúrù, ẹ gbére torí àkókò wa ni. Ẹni ẹ gbédè.
ó wà Bẹ́ẹ̀ ni.
Ẹ gbédè bíi GRV.
Ẹ àgbọ̀.
Ẹ gbédè bíi GRV. Ẹ mọ̀ ẹ káàárọ̀ o.
Ẹ Ìjìnlẹ̀ lọ́tọ̀dọ̀ wà.
Irú yẹn. Ẹ lè sọ dáadáa.
Gidi.
Ẹ ní àárín ìṣẹ́jú kan bíi 30 seconds, ẹ bá fi 30 seconds kí 30 minutes o, ẹ bá fi èdè yín fi sọ àwọn tiwa lóńdó kan fi gbọ́. Tọ́lá máa ń pè látàkókò, máa kò sí tó ti ah àwọn pè, kò sí tó ti ń pè wá sórí ètò yìí. Ẹ bá kàn láàrin ìṣẹ́jú, láàrin 30 seconds, ẹ bá fi kára lé.
Wa ilẹ̀ mẹ́ miswẹ́ wa ọmọ wa ẹ Big Joe, ṣé àlàáfíà wa ẹ ṣé màá yọ ṣùṣù mẹ́yọ ṣọ́ọ̀kù ọkọ ẹ ibi àké Ọlọ́run àti tiwa àgbèrè.
Kò má séde tọ́lọ́hún ò gbọ́ o, bàbá gbọ́ tèmi. Ọba tó gbọ́ tàwùsá, bàbá gbọ́ tèmi, òun ló gbọ́ ti Ìgbò, bàbá gbọ́ tèmi, òun ló gbọ́ ti Oǹdó Àkókó.
Bẹ́ẹ̀ni.
Bàbá gbọ́ tèmi.
Bẹ́ẹ̀ni.
Bí mi tiẹ̀ gbọ́ nǹkan, mo ṣáà ń pè ní ọmọ wẹ, wọ́n ti rárúkọ èdè nǹkan fẹ́ parọ́ fẹ́ papọ̀ mọ́ Jẹ̀bú díẹ̀ báyìí. Ọmọ wẹ.
Ọmọ yín ń kọ́?
Ọmọ yín lọ́wọ́ Wọ́n ti ń dá yín lò.
ìyàwó ń kọ́, ọkọ ń kọ́? Àlàáfíà ló wà.
Wọ́n lálàáfíà náà wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin nígbà tí wọ́n bẹ̀rẹ̀ orin, ó níjọ́ kan tó yẹ pé bóyá ẹ̀ pé èyí máa ṣe kínní, ìyá ní kí ni mistake, kí ni àwọn àṣàṣìṣe o, kí ló bá mi dédìí kínní, kí ló bá yìí wá, ìjẹ́rú ọjọ́ bẹ́ẹ̀ wà?
Ah, ó pọ̀. Ó pọ̀.
Ìjáwé ọ̀kan bẹ́ẹ̀.
Ọjọ́ kan mo ń lọ, mo ń ṣiṣẹ́ ní Island, mo dẹ̀ ní studio session ní Àgbàdo Ìjàyè, bẹ́ẹ̀ ni producer mi ń gbà yẹn ló wà. So mo ti pè é pé mò ń bọ̀, ó dàbí òjò rọ̀, òun á rò pé mo ò ní lè wá mọ́. Ah, mo ṣe dé studio nìyẹn, kò wá sí Network.
Ti lọ.
Mo pè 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 pè, mo dẹ̀ débẹ̀, mo ilẹ̀ dẹ̀ ti ṣú bíi aago 12:30 Lóru.
òru. Ah.
Mo wá bẹ̀rẹ̀ sí ní pé kò dẹ̀, mo ò dẹ̀ rí mọ́tò tó máa fi gbé mi padà sí ilé. Ah, mo wá rìn kiri nínú ẹni mo wá gbogbo yẹn, ó nira díẹ̀. Mo ṣáà rí ibi tí wọ́n ti ń ṣáà rí ilé ìsìn tó ti ń ṣe ìsìn lóru.
Ọlọ́run ṣàṣàánú yín. Ó bọ́ sí Ọ̀rẹ́ mi náà ni. Ọlọ́run fẹ́ lọ ṣòwò ìjọ náà ni.
Darapọ̀ mọ́ nìyẹn.
Ẹjọ́ wa ni ẹ ti ẹ̀yin ẹni tí ibi tó yẹ pé ẹ ti kábàámọ̀ pò ẹ kábàámọ̀ torí ẹ̀yin ọ̀rẹ́ yìí, ibi tó yẹ kẹ́ ẹ wà ń jọ yẹn, ẹ pàpà wà ń bẹ̀.
Mo kábàámọ̀.
Ẹ pàpà wà ń bẹ̀, Ọlọ́run fẹ́ kẹ́ wà nínú ṣòru ni.
Ẹ bẹ́ẹ̀ ṣe wo ni ẹ̀bọ̀ kémi tó débẹ̀ ńkọ́.
Ojú yín rí.
Ọmọ lójú rí.
Tàlátà bàbá àlàrúbá.
Ah, wọ́n fi torchlight lé mi mú.
Ẹ wọ́n fi Wọ́n fi àwọn ọlọ́dẹ.
Torchlight.
Àwọn ọjọ́ wo ló wá dùn mọ́ yín pé mo dúpẹ́ pé mo tiẹ̀ kọrin? Àwọn ọjọ́ wo lẹ ní tẹ̀lé tọ́ka sí?
Ah, ó pọ̀, ó pọ̀. Ọjọ́ tí wọ́n pè mí sí ìpàdé kan ní Àgbàdo Ìjàyè náà ni.
Ah, ó dà pé bẹ́ẹ̀ ni, ó dà bẹ́ẹ̀ ni kádàrá yín wà.
Ẹ̀gbọ́n mi- ẹ̀gbọ́n mi- Ẹ nígbà yẹn, ìgbà yẹn ni mo sábà lọ sí ìgbà yẹn. So òun ló bá mi bá honourable yẹn sọ̀rọ̀, Lagos State Information Strategy. So Nígbà yẹn ti pẹ́ gan, ti pẹ́ gan.
Ti gbà yẹn àbí ti sìn?
Mo lọ sọ Mr. Lati lórúkọ wọn. So òun ni wọ́n wà ń bẹ̀. So wọ́n á pè mí pé kí wọ́n á kọrin. So ó ní àwọn orin mi kan tó bá ọ̀nà òṣèlú mu.
Ìgbà wọn lọ́wọ́ lọ́wọ́.
So bí mo ṣe ju Orin yẹn wọlé nìyẹn.
orin báyìí. Ló bá gbọ́ wọn jáde.
Àwọn èèyàn gbà á, ó ní, "Ah, níbo lélẹ̀ tí wá sọ́mọ wa náà lélẹ̀ ọ̀nà ọmọ wa náà ni." Àdé ń lọ, wọ́n dẹ̀ ṣe kíni?
Wọ́n dẹ̀ ní pé
Wọ́n fún wa ní envelope
ẹ̀yin ará ilé, wọn kọ̀wé ránṣẹ́ pé ẹni tó wá sórí ètò lẹ́nìí tó fi ilẹ̀ kàn fi nǹkan kan lẹ̀ o, wọ́n ló ti pẹ́ o.
Ó ti pẹ́ o, bẹ́ẹ̀ ni o, Ó ti pẹ́ o.
Kì í ṣe é sí o. Torí lọ́wọ́ tá a wà, everybody ti di ọ̀rọ̀ pé kí ni, I beg to apply for some change from you. Tọ́pọ̀lọpọ̀ ń bá kiri ń sìn nìyẹn. Nǹkan tó dáa náà ni orin ayọ̀ náà ló bá dé. Ṣẹ́ẹ̀rì Big Toe lágbé wá sórí ètò lẹ́nìí, a fi ṣe pé ìgbádùn ti wà àti tẹ̀yìn ara lé. Ṣé mọ̀ pé nínú ọ̀sẹ̀ yìí, Jésù gùn kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn tán ké pé Hósánà fọmọ Dáfídì, tán tẹ́ aṣọ, tán tẹ́ ìmọ̀ sílẹ̀. Nígbà tó máa fi di bí ọjọ́ Wednesday, wọ́n bá conspire. Ọlọ́run bá ń gbọ́ náà bá kóra jọ pọ̀ ní ọ̀gbẹ́ni tí à ń sọ yìí, ẹni sùúrù o, kò sí láyé mọ́. Mo ti sọ kẹ́nìkan má send text message o, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ yá owó lọ́wọ́ ẹ̀, ó lówó, òun làkápò ẹgbẹ́ tó ń tẹ̀lé Jésù kiri, torí owó tó wá fún owó péréte náà ni.
Jọ lójú.
Bí ọ̀rọ̀ ojú bí ọjọ́ orí Jésù náà lówó tán fún ó tún wá lọ, ó ní ẹ farabalẹ̀ ọ̀gbẹ́ni, màá fi hàn yín. Ó náà ló wá mú wọn lọ bá òní ọjọ́ Friday. Ó ti ń lọ sí bí àkókò ìsìn, Jésù ti parí iṣẹ́ lórí igi àgbélébùú. Kí wá ṣe fún ìbànújẹ́, fún nǹkan pàtàkì ni fún ẹ ní ilé ayé gbogbo àwa tá a jẹ́ onígbàgbọ́, kì í ṣe onígbàgbọ́ nìkan, gbogbo àwa tá a wà lórí ilẹ̀ òkè pẹ́, orí èpẹ̀, torí gbogbo wa pátápátá tá a jẹ́ ènìyàn ni Jésù kú fún. Láfi gbé Big Joe wá. Ó ti sọ àpẹẹrẹ tiẹ̀ kan, orin ló yẹ kó mọ ọkọ. Bí ó bá ṣe tó orin ìgbálẹ̀ tán, ìbámu ó lè mọ́ kọrin ìgbálẹ̀ tán fi gún lójú ló fi lè tó fi di pé òun orin kọ. Ẹ ibo lẹ́yìn àwọn èyí náà ti fẹ́ ṣàwárí ògo yín. Ẹ̀yin tí wàá lóńdó, bóyá kíkí tó kí ń sìn lómi tí ń rò pé ẹ kíní kankan kan. Tẹ bá fẹ́ ṣeré òkú àgbà, ọjọ́ òbí lóríṣiríṣi, Big Joe ṣó wà ń lé?
Àwa àwa.
Ọ̀nà wà.
Àwa.
Owó yín wọ́n.
Ẹ kò pọ̀.
Ó dìbò ẹni ibi tí wọ́n bá ń gbé yín lọ.
Ẹ bẹ́ẹ̀ ni, ó sì gbẹ́ pọ̀ jù náà. A máa lọ sí Canada, a máa lọ sí UK, a máa lọ sí China.
Ààyè tí ẹ rí gbogbo wọn fẹ́ jápa. Orílẹ̀-èdè Nàìjíríà dùn o.
À ń lọ.
Lákòókò tá a wà yìí, ọ̀dọ́ làwọn eléyìí, kì í ṣe àkókò òṣèlú la wà yìí. Mi bá béèrè ìbéèrè òṣèlú kan lọ́wọ́ wọn, ṣùgbọ́n kì í ṣe ọ̀rọ̀ òṣèlú la bá wa, ọ̀rọ̀ nípa ìgbàláráyé òun la bá wa. Àwa fẹ́ bọ́ sí gbàgede ijó, kẹwàá lọ wo nǹkan tí wọ́n ní lára tó fẹ́ fi ṣe fún wa. Wọ́n wà ní àgọ́dọ̀ pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà wọn. Ìkan long man, ìkan, another one is almost long, another one, àwọn anákúrú jù náà mẹ́tẹ̀ẹ̀ta ṣá. Ṣe ẹ̀kọ́ kọ̀ọ̀kan ní pé ta ló ga jù lábà, èmi ga, ẹ má wẹ̀yìn o, wẹ̀wẹ̀ nítorí kíni, wẹ̀wẹ̀ nítorí ẹ̀yà fi yẹn lẹ̀. Àwọn mẹ́ta ni wọ́n wá, ẹ mọ̀ bínú, ẹ dárúkọ àwọn èèyàn tẹ̀jọ́ wá náà.
Fimas producer mi.
Ẹjọ́ wá sí studio ni.
Fẹ́mi, Níyì Fred, òun náà ó bá wọn play lead.
Ọmọ lead guitar.
Lead guitar.
Wọ́n ti Ọláyínká, kó tó nípa bọ́ sórí ètò, Ọláyínká ní kàn fi mí sí ara àwọn tó máa ṣe backup fún wọn.
Ó ń gbá
Ẹ̀yin náà ẹ wá gbà pé mo lè ṣe backup tá a bá bọ́ sórí gbàgede. Ẹ yẹ kárí làgbára tá a bá padà dé. Ìyẹn la máa fi kásẹ̀ ètò Ká Sálàyé òní yìí nílẹ̀. Ẹ̀yin ará ilé, ẹ kú gbádùn, ẹ kú sùúrù, ẹ kú bí ó ṣe ń lọ. Ìgbìyànjú wa, Ọlọ́run ọba Elédùmarè adé gbogbo ẹ̀ ládé lẹ́kùnrẹ́rẹ́ ni. Ẹ kú gbádùn, ẹ jẹ́ ká bọ́ sí agbo ijó. Ẹ̀yin ará ilé, ibi tá a dé náà nìyí o. Ọlọ́rọ̀ máa bùṣe o. Kí ló ń ṣẹlẹ̀? Bíjò ó ti darapọ̀ mọ́, kó fẹ́ fún àwọn ará ilé ní kíni àlùjó láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún ọjọ́ tèní. Tẹ́ bá gbàgbé, mo ní pé ní ọjọ́ Wednesday wọ́n spy, wọ́n conspire, wọ́n ti deny Jésù báyìí, wọ́n ti kan Jésù má gbélébùú. Ẹ̀ Bíjò, ó yá, bá mi gbé fún àwọn ará ilé ibi tá a ti bẹ̀rẹ̀ báyìí.
Ẹ jẹ́ ká sáré mú ọ nínú orin. Ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa, ẹ máa ṣe o, torí mi lẹ ṣe jìyà. Ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa, ẹ máa ṣe o, torí mi ló ṣe jìyà. Torí mi ló ṣe jìyà.
Torí mi ló ṣe jìyà.
Torí mi ló ṣe jìyà.
Torí mi ló ṣe jìyà.
Jésù Olúwa, ẹ máa ṣe o,
Torí mi ló ṣe jìyà.
Ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa, ẹ máa ṣe o,
Torí mi ló ṣe jìyà. Tó ẹ̀yin ará ilé ẹ̀, Jésù Olúwa ó mà ṣeun lọ́pọ̀lọpọ̀ nítorí tèmi, nítorí tẹ̀yin ará ilé, òun ló mà ṣe kú. Ṣùgbọ́n pàtàkì ikú Jésù Kristi kì í ṣe ní ti ọ̀fọ̀, kì í ṣe ní ti ìbànújẹ́, ṣùgbọ́n nítorí ti ayọ̀ ni. Ó wá sáyé láti kí ni? Láti jẹ́ ká padà sí ọ̀nà tí Ọlọ́run tó là fún wa. Gbogbo àwẹ̀ tí a gbà kó tó di pé ọkàn Jésù má gbélébùú àti àwẹ̀ táwọn mùsùlùmí gan ń gbà báyìí, ní tó túmọ̀ sí pé gbogbo wa pátápátá a ṣì ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run Ọba. Ẹ ṣé ìrìnàjò tí bá darapọ̀ nípa àti orin ìkòrò tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, Jésù Olúwa mà ṣe o. Ìyà ẹ̀ṣẹ̀ wa náà ṣàtiwá jẹ́wọ́ ẹ̀.
Nígbà táwa jẹ́wọ́ tán, ṣé adẹ́kun ìwà ẹ̀ṣẹ̀? Àwọn kan náà ń kan Jésù mọ́gi lágbélébùú lẹ́ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin. Ẹlòmíì, gbogbo ògbà, ìṣẹ́jú ìṣẹ́jú ló ń kan Jésù mágbélébùú. Ṣùgbọ́n lórí ètò Ká Sálàyé ní Kaftan TV Yorùbá, níbi tí a ti ṣe kíni, tá a ti ń dún bí òwe, tá a ń ṣe kíni, tá a ní pé kéèyàn ara ẹ̀kẹ́ máa jẹ̀gbádùn bẹ́ẹ̀ ṣe ń retí pé Jésù ó máa kú, ẹ máa retí pé kíni, ó kú nítorí tèmi kí n lè wọ ìjọba Ọlọ́run. Àdúrà wa lórí ètò Ká Sálàyé gbogbo wa ni pé Ọlọ́run bẹ Elédùmarè àjèrè ayé, àtúnjèrè ọ̀run. Wọ́n ní living on earth as if you are living in heaven. Bó ṣe máa jẹ́ fún gbogbo wa nìyẹn. Ẹ Big Joe àti àwọn ẹmẹ̀wà wọn bájọ ń ṣeré papọ̀, wọ́n máa fún wa ní orin àwa fẹsẹ̀ rájò. Ẹ má sọ pé tọ̀rọ̀ kan Jésù má gbèlú ẹ̀ níjó. Láyé ìgbà kan ní ká mọ̀ mọ̀ jẹran, á jẹran báyìí o, kì í ṣe ẹran Jésù là ń jẹ. Wọ́n ní ká má jẹ nǹkan ẹlẹ́jẹ̀, á máa jẹ nǹkan ẹlẹ́jẹ̀ báyìí, nítorí pé nǹkan ayọ̀ òun ló jẹ́ fún wa. Ẹ bá kàn lù sí wa níbàdí.
Ẹ ká kọ́ ṣe báyìí. Ajúnilọ, ẹ̀yin ló ga jù. Ajúnilọ, ẹ̀yin ló ga jù. Gbogbo ayé ló mọ̀ ẹ̀yin ló ga jù. Gbogbo ayé ló gbà ẹ̀yin ló ga jù. Ajúnilọ, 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 ẹ̀yin ló ga jù. Ajúnilọ, ẹ̀yin ló ga jù. Gbogbo ayé ló mọ̀ ẹ̀yin ló ga jù. Gbogbo ayé ti gbà ẹ̀yin ló ga
jù. Ajúnilọ.
Jésù wá sáráyé, ó jìyà, wọ́n dé ní adé ẹ̀gún, wọ́n gún ní ọ̀ṣọ́, wọ́n ṣe ní oríṣiríṣi. Ó síbẹ̀síbẹ̀ náà, ó ní òun máa kú fún, á kú fún ìwọ, ó kú fún èmi, ó kú fún gbogbo wa. So tí a bá ní ká ro gbogbo ìwà wa, tó bá jẹ́ èèyàn ni, kò ní kú fún wa.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́
tó bá ro tẹlẹ́ran ara ni.
Tó ro ti ẹ̀ṣẹ̀, tó ro ti bá ṣe ń wà síra wa, kò ní kú fún wa.
Kò ní kú fún wa.
Olóòrùn á wí pé ní àjùnilọ nínú ìmọ̀, nínú ìṣe,
ìṣe, nínú gbogbo pátápátá, olójú
ṣé ká fún ìbùkún ni ó jù wá lọ.
Bẹ́ẹ̀ni.
Kò ní sẹ́yìn tó pé owó jáde lẹ́nu ìjà.
Kì í ṣe pọ́pọ́ ó jáde lẹ́nu ẹja nìkan, ó tún ṣe kinní kan, ó ní pé ká máa sanwó orí wa. Do you pay your tax? Do you pay your tax? Ẹ̀kọ́ pàtàkì ni Jésù kọ́ gbogbo wa pátápátá nígbà tí ó wà lórí ilẹ̀ alààyè gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Ṣùgbọ́n máa gbàgbé bí gbogbo ẹ̀ ṣe ń lọ lórí ètò Ká Sálàyé lónìí. A ní pé ká fi ṣíra wa létí nípa ti ẹ̀mí, ká tó wà rò pé ẹ̀bùn kẹ́bùn tó ní kálukú bá ní, Ọlọ́run ọba òun ló fún wa ní ẹ̀bùn. Ṣe nínú àkókò àjíǹde yìí, a ti ṣí wa lábala lábala láti fi hàn ẹ̀yin ará ilé pé ohunkóhun tí a bá ní, Ọlọ́run ló fi fún wa. Òun náà ni pé àjùnilọ òun ló ga jù nínú ohun gbogbo pátápátá. Ọgbọ́n ló fẹ́, wàá rí lọ́dọ̀ Jésù.
Bẹ́ẹ̀ni o.
Ìmọ̀ ló fẹ́, wàá rí lọ́dọ̀ ẹ̀.
Ṣe mọ́tò ló
Owó ló fẹ́, ó wá ní ẹ má gbàgbé mọ́tò. Ó ní pé ẹ wá ìjọba Ọlọ́run lákọ̀ọ́kọ́, gbogbo ìyókù ó ní jara ni, Dash jara ni, láì béèrè fún ló kàn máa fún yín.
Jara. Àbọ̀ ọmọ
Àwọn ọ̀rẹ́ ẹ máa rí i. Ó wá sọ kínní kan fún wa o, tó yẹ kó àwọn ará ló yẹ ká tún mọ̀ yẹn náà lọ́kùnkúndùn. Kí ni nǹkan náà? Orí jẹ kò ní kọ́ lọ́n pààrọ̀ tẹ́.
Bẹ́ẹ̀ni o.
Orí jẹ kò ní kọ́ lọ́n pààrọ̀ ẹ mi ò ní sí torí pé kò fún mi níṣẹ́ ẹ, mo ti jáde lẹ́gẹ̀ẹ́jẹ́ ẹ, kò ní kó má ṣe kí ni, kò ní kí ó máa kó kúrò lọ́lọ́run tó ń jẹ́. Nǹkan tó ń fẹ́ lọ́dọ̀ wa òun náà ní ọpẹ́, ohun ọpẹ́, ẹ̀mí ọpẹ́, ìṣe ọpẹ́. Òun la gbé wá sórí ètò Ká Sálàyé lónìí, nítorí pé àná kú fún mi, ó kú fún ẹ̀yin aráalé. Wọ́n ní pé àjùní lọ, ó ju ààrẹ lọ, ó ju gómìnà lọ, ó ju mínísítà lọ. Àti rí ẹ̀kọ́ yẹ pé ó ti kú sí, ó ti lọ síbi 14 months tó ti kú tán tí ì sìn. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí, kí ló máa ṣe? Wọ́n yìí máa pàpà sí náà ni, nítorí túmọ̀ sí pé gbogbo wa pátápátá ẹlẹ́ran ara ni wá. Ṣùgbọ́n Jésù nìkan òun ló kú, tó lọ sí ipò òkú, tó sì jíǹde ní ọjọ́ kẹta.
Ìtumọ̀ ẹ̀ ni pé ó ju gbogbo wa lọ. Tẹ́bárẹ́ lómi tó ti kú tó jíǹde, ẹ bá ń tọ́kẹ̀ ká tiẹ̀ rí.
Kò sí o.
Kò sí. Òun náà tún ni pé ajuni lọ ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ló fi ju gbogbo wa lọ. Wọ́n ní pé ẹ̀yin ni lánàá, lónìí àti ní ọ̀la. Bẹ́ẹ̀ ni.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Oh!
Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, wọ́n ní ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o,
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Torí
Àná mi sọ̀rọ̀, èmi ní pé àánú òní mi sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ọ̀la mi á sọ̀rọ̀, ògo tuntun, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ̀yin náà pàtẹ́wọ́ o. Ẹ ṣeun o.
Ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Big Joe.
Ìjìnlẹ̀ nínú Adéjọkẹ́, ẹ ṣeun o. Pẹ̀tẹ́ náà, àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀, ẹ ṣeun. Ọláyínká láàmì á sọ̀rọ̀, èmi wá, ẹ ṣeun o. Wàhídì nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, Ọláyínká, ẹ ṣeun o. Ẹ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀, ọwọ́, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ah, Ọlọ́run Ẹlẹ́dùmarè, àdúpẹ́, àtọpẹ́dá, àfìyìn fún yín nítorí pé ẹ wà títí láéláéláé ni. Ní gbogbo ìgbà làwọn máa mọpẹ́ wá wá. Ọpẹ́, orin ọpẹ́, ìjú ọpẹ́, ohùn ọpẹ́ kò ní sú wa. Ohun wo ò ní kan ní ti ọpẹ́. Gbogbo ọpẹ́ pátápátá táwa mú wá síwájú Ọlọ́run ọba Elédùmarè pẹ̀lú àṣẹ ẹ̀, á jẹ́ ìtẹ́wọ́gbà. Ọlọ́run ní kọ ọpẹ́ wá sí wa láyà. Káwa náà wá ṣe kí ni? Ká gbìyànjú láti rí i pé a ṣe nǹkan tó tọ́ níwájú Ọlọ́run. Ìwé Ìsáyà yẹn sọ kinní kan, ó ní pé irú àwẹ̀ báyìí ó ní mo wá béèrè lọ́wọ́ yín bí irú àwẹ̀ tí Ọlọ́run béèrè lọ́wọ́ gbogbo wa, ó ní pé ká tú ọ̀já ìṣòdodo, gbogbo nǹkan tí Ọlọ́run ò fẹ́ ká fi sílẹ̀, ká má ṣe é. Ó bá jẹ́ mùsùlùmí, ó bá jẹ́ Kìrìsìtẹ́nì, Ọlọ́run ní pé ká má pa ènìyàn. Oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ń gbà láti pa ènìyàn. Ẹnikẹ́ni tó bá ti ṣẹ̀ sí Ọlọ́run, ṣe ló ń kan Ọlọ́run mọ́gi ní gbogbo ìgbà, ó ń kan Jésù mọ́gi ní gbogbo ìgbà. Kí làwọn ọ̀nà tẹ́yìn ń gbà láti rí pé ẹ̀ ń kan Ọlọ́run mọ́gi, ẹ̀ ṣe nǹkan tọ́lọ́run fẹ́? Kì í ṣe pé lẹ́yìn tá a gbà àwẹ̀ tán àbí lẹ́yìn tá a ṣàjíǹde tán lẹ wá tún bẹ̀rẹ̀ sí kíni, ẹ tún wá nàṣẹ̀ sí gbòòrò. Ẹ tún tẹ̀nà sí gbòòrò, wá di pé aago ńláńlá báyìí lẹ́lòmíì ń wọlé, ẹlòmíì aago kínkìnkín lẹ́yìn aago ńláńlá òun náà ń wọlé. Ẹlòmíì báyìí, ìyàwó tẹ̀sán pé dádì wa látàrọ̀ tẹ̀tílẹ̀ tí ẹ̀ lè pè wá, ẹ̀ á dẹ̀ pé yín ẹ̀gbẹ́ kọ́ọ̀lù, ó máa gbé tọ́ parí ni. Nígbà tẹ̀sí ń gbàwẹ̀, ẹ̀ ń délé lásìkò, ẹ̀ wá ń jẹ sàárì. Ẹni pé ẹlòmíì ò lè fún yín lóúnjẹ sàárì jẹ níta, tó bá fún yín jẹ ẹ̀ láwẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn táwẹ̀ bá parí, ẹlòmíì lè máa fún yín lóúnjẹ sàárì níta. Ẹ ti dáwọ́ kẹ́ máa jẹ sàárì níta sùn, ẹ ti dá dúró. Ṣé lẹ́yìn táwẹ̀ bá parí, ẹ gbọ́dọ̀ jẹ sàárì níta mọ́. Mo tiẹ̀ jẹ́rìí àwọn tèmi ní Kaftan TV one bíbà, àwọn bíi Wáídì, ọlọ́ọ̀bá ń gbọ́. Wọ́n ní ìgbàgbọ́ débi pé obìnrin èmi kan tí wọ́n rẹ́rìí kínní ní ìlé fún ní ọ̀sán kó mú aráàmù ni kò ní gbà á. Lẹ́yìn ìjọba kan Jésù mọ́gi, Ọlọ́run ti wá mú yín, yóò jí, ó ti jíǹde ńjọ́ kẹta. Ẹ wá tún kọ́ kínní, ẹ wá bọ́ sí gbòòrò, ẹnu tẹ́ ti dìyẹn báyìí, ẹ wá tún tú jáde, ẹ wá tún nà ọ̀sẹ̀ sí gbòòrò. Gbogbo joint báyìí ni, kò sí joint tán ti mọ̀ yín. Àwọn kan sọ wọ́n ní pé àwọn olóúnjẹ ò dáná mọ́ wọn àtàmọ́. Mo ní ẹ dákun torí Ọlọ́run, ṣé torí àwẹ̀ ni àwọn tó ń so oúnjẹ ta òfin ta ni? Ọtí mímu èmi ò lọ́wọ́ sí o. Àwọn tó ṣe sìgá ní pé àwọn tó ṣe sìgá ní then smokers are liable to die young. Ẹ sì ń tẹ̀síwájú. Tẹ́ ẹ bá tún tẹ̀síwájú, ẹ tún kan Jésù mọ́ gíní o.
Àbí lágbára Ọlọ́run bá àníkan Jésù mọ́gì o. Àtàwọn tá a wà ní ilé agodo ń bí, àtàtà wà lẹ́yìn kámẹ́rà, àdúpẹ́ púpọ̀. Ẹ ṣe rí ọ̀dọ́mọdé kan tá a máa gbé wá ní ọjọ́ Monday. Ẹ wò, ẹ gbádùn ẹ̀ yàtọ̀. A sọ pé ìgbádùn ẹ̀yàn ara lé òun ló jẹ wá lógún. Ṣe rí àkókò àjíǹde a fẹ́ fi tẹ́ yín lọ́rùn ni. A sì ń ṣàjọyọ̀ àwa obìnrin lágbàáyé lórí ètò Ká Ṣàlàyé ní Kaftan. Ìdílé lè ta fi ní pé lákòókò ìka tó wá tẹ́ yín sí ìgbádùn rẹpẹtẹ pẹ̀lú ọ̀dọ́. Ẹ ti rí ẹ̀bùn Olúwa, ẹ tún máa rí another one ìtó tún yàtọ̀, tó tún dùn, tó ní gbọ́ngbọ́n nínú lórí ètò Ká Ṣàlàyé náà ni. Ẹ kí n tó fà yín lé àwọn Big Joe àti ẹmẹ̀wá wọn lọ́kàn máa kọrin Tèmítáyọ̀, àbí kí n tó fà yín lé wọn lọ́wọ́, èmi Adéjọkẹ́ pẹ̀lú Ọláyínká Àfọlábí afẹ́fẹ́ àkókò ìdágbére lórí ètò lẹ́nìí wípé ó yẹ lójú owó máa ń rí o pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Orí lójú gbogbo a máa rí ọwọ́ gbọ́ pátápátá báyìí, ó máa tẹ owó. Àwọn kan sọ ní pé ìrẹ́ kínní kan ló ń gbére pàdé olókun, kínní kan ló ń gbére pàdé ọlọ́ṣà. Àwa wá sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, mọ́ gbére pàdé olókun, mọ́ gbére pàdé ọlọ́ṣà mọ́. Àwa gan-an báyìí àrílò oore, àrílò owó, àrílò ìbùkún, àlàáfíà rẹpẹtẹ, nítorí pé Ọlọ́run ọba òun ló ń yọ̀ǹda ohun tó dára fún gbogbo wa. Ẹ̀yin ará lé, ẹ̀wọ̀n bínú, ẹ̀wọ̀n jẹ́ lọ́sìn. Ó dáa ká gbé kó mọ̀ gbére pàdé olókun mọ́, kó gbére pàdé ẹ̀yin ará ayé náà tẹ́jẹ́ lólùfẹ́ wa lónìí. Àdágbére pẹ̀lú Ọlọ́tọ̀míwá àti gbogbo àwọn tàjọṣe papọ̀ lórí ètò Ká Ṣàlàyé lónìí. Bíjò ẹ bá kásẹ̀ ńlẹ̀.
Ó wà nílẹ̀. Ó ṣe. Ire ni mo fẹ́, ire ni mo béèrè, bàbá ṣàánú fún mi. Mo ní.
Ire ni mo fẹ́, àbí ire ni mo fẹ́, ire ni mo béèrè, bá ṣàánú fún mi. Ha.
Abba Father, in your name we will conquer. Hey. Abba Father, in your name we will scale higher. Abba Father, in your name we will conquer. Abba Father, in your name we will scale higher. You gave us wings, and we shall fly. Hey. You gave us wings, and we shall fly. Ocean divider, eh. Come prove yourself. Ocean divider,
Hey, ocean divider. Come and prove yourself.
Ire o, ire ni mo béèrè. Ah,
Ire ni mo fẹ́, ire ni mo béèrè, bá ṣàánú fún mi.
You are such a great God. Thank you for being God. When they say yes, you say no. When they say no, you say yes. Hey, orí mi gbè mí o, má jẹ́ n lọ́yà. Ẹlẹ́dàá mi gbè mí o, má jẹ́ n jẹyà. Má jẹ́ mòṣì, má jẹ́ tòṣì, má jẹ́ rìn ṣìnṣìn láyé.
Ah, èmi náà àtèmi náà o.
Àṣẹ̀dá, àwẹ̀dá, àwẹ̀dá, bàbá ló wọ̀ndà
Tètè do wonder.
Olúwa ṣèyanu rẹ̀.
Bàbá do wonder. Eh. Tètè do wonder. Ah, double, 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 double.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.